Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti lè ṣe Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. 150,000 náírà ní owó oṣù òṣìṣẹ́ kan bí mo bá di gómìnà l'Ékòó, Gbádébọ̀ Rhodes-Vivour. Ògbólógbòó adigunjalè lọkùnrin yìí, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì ló fìbọn gbà láàrin ìṣẹ́jú díẹ̀ l'Ékòó. Ìrírí aráàlú rèé bí báńkì àpapọ̀ ṣe ní kí wọ́n máa ná náírà àtijọ́ lọ. Olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkó, Gbádébọ̀ Rhodes-Vivour, ti sọ pé bí òun bá lè wọlé sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà, iye owó tó kéré jùlọ tí àwọn òṣìṣẹ́ ọba yóò máa gbà yóò kúrò ní 30,000 náírà. Ọ̀gbẹ́ni Rhodes-Vivour sọ pé òun yóò rí dájú pé iye owó tó kéré jùlọ táwọn òṣìṣẹ́ ìjọba ń gbà ní ìpínlẹ̀ Èkó di 150,000 náírà. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú Labour náà ṣèlérí nínú fídíò kan tó fi síta. Ó ní àwọn èèyàn kan ti ń gbèròyìn kiri pé òun yóò dá àwọn òṣìṣẹ́ dúró lẹ́nu iṣẹ́ àti pé kò sí ìdí fún àwọn òṣìṣẹ́ ìjọba láti bẹ̀rù bí òun bá wọlé. Ní 100 ọjọ́ àkọ́kọ́ mi lórí oyè, mo máa gbé owó oṣù àwọn òṣìṣẹ́ sókè láti rí pé owó oṣù tí òṣìṣẹ́ ń gbà tó láti gbé ìgbé ayé tó rọrùn. Pẹ̀lú ìṣirò wa rí pé kí ènìyàn tó lè gbé ìgbé ayé tó lè rọrùn l'Ékòó, ó ní láti máa gba owó oṣù tí kò dín ní 150,000 náírà. Ó ní èyí lè máa ṣèṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣùgbọ́n máa rí pé mo ṣe ní ọdún àkọ́kọ́. Ó ní àwọn tó ń ṣe owó ìlú báṣubàṣu ní ìpínlẹ̀ Èkó nìkan lẹ̀rú lè máa bà, nítorí pé òun yóò gba gbogbo owó náà padà láti mú ìgbé ayé ìrọ̀rùn búrẹ́kẹ́ sí fún àwọn aráàlú. Ọjọ́ orí géńdé tẹ̀ ń wò yìí kò ju ẹni ọdún 36 lọ. Dayọ̀ Jimoh lórúkọ rẹ̀, àmọ́ iṣẹ́ tó ń fi ìbọn ọwọ́ rẹ̀ ṣe lágbára gidi. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì lòun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ méjì kan táwọn ọlọ́pàá sì ń wá lọ́wọ́ fi ìbọn gbà. Ibi tí wọ́n ti ń wa ọkọ̀ níwàkuwà láti sá lọ lọ́wọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n. Nínú àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin fi léde fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Ṣẹ́gun Tuesday ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí, ó níṣe làwọn adigunjalè yìí múra bí èrò láti fẹ́ wọ ọkọ̀ táwọn náà ṣe bí èrò níbùdókọ̀ Òjòdú Bẹ́gà láàjìn òru ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹta yìí. Ó nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry tí wọ́n ṣe lọ́dún 2005 ni wọ́n ti bọ́lẹ̀. Wọ́n rọra páàkì ọkọ̀ náà tí nọ́mbà rẹ̀ jẹ́ KRD 958 HS náà síwájú díẹ̀ ni wọ́n bá fẹsẹ̀ rìn gba ibùdókọ̀ náà kọjá. Kò pẹ́ sásìkò náà ni wọ́n ká onímọ́tò kan mọ́ tí wọ́n sì fi ìbọn gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ nídìí onítọ̀hún. Toyota Corolla tó jẹ́ ẹ̀yà tọdún 2003 ní pẹ̀lú nọ́mbà BDG 946 GZ ní nọ́mbà ọkọ̀ náà. Ibi tí wọ́n ti fẹ́ máa kó àwọn ọkọ̀ méjèèjì lọ lọ́wọ́ àwọn ọlọ́pàá bí ayárabíàṣá ti tẹ̀ wọ́n. Àmọ́ báwọn eruku yìí ṣe fura ni wọ́n bẹ́ dànù nínú ọkọ̀ náà. Wọ́n fi ọkọ̀ méjèèjì sílẹ̀, wọ́n kéré burúkú mọ́lẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sáré tẹ̀lé wọn láti mú wọn. Ọwọ́ tẹ Dayọ̀, ṣùgbọ́n àwọn méjì tó kù ti sá lọ tí wọ́n sì ń wá wọn báyìí. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ ìrírí wọn lẹ́yìn tí iléeṣẹ́ ìfowópamọ́sí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà CBN ti kéde ní alẹ́ ọjọ́ Ajé pé kí báńkì náà máa fún àwọn ènìyàn ní owó àtijọ́ tó bá wà ní ìkáwọ́ wọn. Lára àwọn tó bá akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn báńkì ti ń fi owó àtijọ́ náà síta, àmọ́ owó kò tí ì tó fún àwọn ènìyàn. Bó tilẹ̀ jẹ́ pé ìkéde báńkì àpapọ̀ náà yẹ kó wà ní ojú kó wá ojútùú sí ọ̀rọ̀ àìsí owó, àmọ́ ìwádìí fi hàn pé ó ṣeéṣe kí àìsí owó tàbí àìrí owó gbà náà lè má wá sí òpin láìpẹ́. Ìwádìí fi hàn pé 5,000 náírà àti 10,000 náírà ni àwọn báńkì ń fún àwọn aráàlú ní ìpínlẹ̀ Èkó, Àbújá, Ògùn àti Kwara. Àìsí owó náà ti mú kí iléeṣẹ́ ìfowópamọ́sí Wema ní ìlú péjú fún àwọn ènìyàn tó ń gba owó nídìí ATM ní 10,000 tó bá jẹ́ báńkì Wema lẹ́ni náà ń lò. Àmọ́ 4,000 péré ni wọ́n fún àwọn tó bá wá láti báńkì mìíràn láti wá gbowó lẹ́nu ATM wọn. Bákan náà ni àwọn èèyàn ti sọ ìrírí wọn ní báńkì náà san owó àtijọ́ fún wọn. Àwọn mìíràn tó sọ ìrírí wọn ní àwọn báńkì mìíràn ní ìpínlẹ̀ Èkó bíi báńkì Access ní agbègbè CMD Ìkọ̀sí Road sọ fún àwọn ènìyàn wọn pé ẹnikẹ́ni tó bá fẹ́ fi owó sínú àpò ìṣúná rẹ̀ tó sì jẹ́ owó àtijọ́ gbọ́dọ̀ gba kóòdù láti ojú òpó ayélujára báńkì àpapọ̀ kí wọ́n tó lè fi owó àtijọ́ náà sínú báńkì wọn. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. 150,000 náírà ní owó oṣù òṣìṣẹ́ kan bí mo bá di gómìnà l'Ékòó, Gbádébọ̀ Rhodes-Vivour. Ògbólógbòó adigunjalè lọkùnrin yìí, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì ló fìbọn gbà láàrin ìṣẹ́jú díẹ̀ l'Ékòó. Ìrírí aráàlú lè bí báńkì àpapọ̀ ṣe ní kí wọ́n máa ná owó náírà àtijọ́ lọ. Àrí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.